Ọmọ Adéyínká, afòkúsọ̀rọ̀, afòkúṣọlá, òkú mà ti fẹ́ wọlé.
Ó ti tó bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tí mo ti sọ fún ọ pé kó mọ̀mọ́ sọ̀rọ̀ kábíyèsí lẹ́yìn, wọ́n ń perí adé lẹ́yìn.
Ẹ̀yin ò mọ̀ pé apàṣẹ wàá ni ń pè lọ́ba.
Ọpọlọ rẹ̀ gbéná pamọ́ ni ẹni òun fọ̀rọ̀ lọ tó dé owó ọ̀tẹ́ rù orúkọ rẹ̀ ní fi ṣàkàwé ọ̀rọ̀.
Gbogbo ibi tí kábíyèsí bá lọ báyìí, ní máa dànkọ́rú ni, ní máa bà kọjá ni.
Idà ọba tí ń jò wèrèwèrè, èèyàn tó bẹ́ lórí lè ṣì, onítọ̀hún ò jẹ́ èèyàn mọ́.
Àfòkù sọ̀rọ̀ pagúnugún bọ̀ fáwọn ilé alára pàwọn òyìnbó ṣe àwọ̀ òkè.
Òdògbó bàbá mi ò ìwọ́dà.
Májàlá Àdùbà ló ń balẹ̀ àparò jẹ́ wọ́n jẹun gbọ̀ngbọ̀n wọ́n tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Májàlá ìwọ́dà.
Sinimá titun àfòkù sọ̀rọ̀ agbára gbára gbogbo sinimá ni ó gbóná jọjọ dájú ní kíní kólẹ̀. Ó ti jáde sórí YouTube àwòtún òní.
Sinimá titun àfòkù sọ̀rọ̀. Ó fẹ́ fún tọ́lé adéfosùn tọ́lé ilẹ̀kẹ̀. Àkọ́dá oríkì gbélé ọjà gbèsè. Àdí àfẹ́jọ́ bàrà níjọ́ tí wọ́n lọ rí sẹ́gun sùúrùsùúrù ní ọlọ́fin. Òkú ni wọ́n fi ń sọ̀rọ̀ lọ́jà ìjìgbò mẹ́kùn. Alágogo ló ń tukọ̀ gbogbo òkú tó ń kú. Wọ́n ń dìtẹ̀ ọba, wọ́n ń ṣẹra wọn lọ́sẹ̀. Àrùsọ àwọn ọba àkóso olóyè ọ̀tún di méjì ṣe ìṣèdíjà. Àwọn òkú ìbínú jáde níbojì wọ́n ya wọ̀lú wọn rìn láàrin ìgboro. Níbo ló dà? Ẹ wo sinimá ńlá ni múvi lóòótọ́ mo gbà. Àfòkù sọ̀rọ̀. Ó gbóná rìtìrìtì ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. It's an epic movie. Culture ni written and produced by Owolabi Ajasa. Directed by Wasiu Owoya Gauzu. Starring Ọdúnladé Adékọ́lá, Bíọ́lá Adékúnlé, Alápẹ̀ni Ọ̀ṣà, Ẹni Afẹ́ ní Ìtàn, Sanusi Isiakapa, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Túndé Adémíyóyè, Juliet Jato, Owólabí Àjàsà, Saliu Gbọ́lágadé Ògbólúkẹ́, Yétúndé Kẹ́hìndé Àìná, Ọláyẹmí Jímọ̀, Tèmítọ́pẹ́ Amsat, B Solution, Kabiru Adéyínká Arinajà, Fúnmi Sọnọlá Ìyáṣàpọ̀n, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Anna Sodiya, Tóyọ̀sí Adésànyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Àfòkù sọ̀rọ̀, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí, àwòtúwọ̀ ní ẹgbà bẹ́ẹ̀.